Mo kí wa ní gbogbo ibi tí a ti rí broadcast, torí àwọn tó béèrè pé àwọn fẹ́ gbóhùn mi nípa ìṣẹ̀lẹ̀ tí mo sọ pé ó ṣẹlẹ̀ sí mi nígbà tí mo lọ sí Ìrágbìjí, tí mo kó ń bẹ̀ lọ sí oko kan nínú àwọn oko tó yí Ilé Ifẹ̀ ká ni mo ṣe jáde ṣe program yìí. Kó tó di pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ìránṣẹ́bìnrin kan wà, Yèyé Adéjọkẹ́, wọ́n làwọn fẹ́ fún mi ní award nípa ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, torí bí mo ṣe máa ń gbé ìṣẹ̀ṣe lárugẹ, bí mi ò tiẹ̀ jẹ́ oníṣẹ̀ṣe. Èyí ló fà á tí mo fi fún wọn ní oore ọ̀fẹ́ láti lè mọ ibi tí mo wà àti ibi tí mo ń lọ níjọ́ náà. Bí mo dẹ̀ ṣe ń lọ níjọ́ náà, wọ́n pe nọ́mbà mi lọ́nà pé bo ni mo wà. Mo ní mò ń lọ sọ́nà Ìrágbìjí. Wọ́n lè láwọn fẹ́ wá bá mi ń bẹ̀ ká lè sọ̀rọ̀ nípa program wa tó wà lọ́nà. Mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan, ẹ̀yin oníṣẹ̀ṣe, tí n bá jẹ́ ọ̀tá ìṣẹ̀ṣe, nígbà tọ́rọ̀ ta lọ́lọ́run dójú ẹ̀ tó dàrin méjì nílùú Ìlọrin, tọ́pọ̀lọpọ̀ oníṣẹ̀ṣe ò lè dìde lọ́mọ́, mo fira mi sílẹ̀ láti lọ bẹ àwọn àfáà, torí mo believe wípé èèyàn Ọlọ́run náà ni wọ́n jẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo nǹkan tí mo bá wọn sọ pátá làwọn bàbá yẹn gbà. Ohun tí ò ṣẹlẹ̀ sí mi láàrin àwọn aláàfáà, ó wá padà ṣẹlẹ̀ sí mi láàrin àwọn tí wọ́n pèrè àwọn lóníṣẹ̀ṣe. Ìdí nìyẹn tí mo fi bínú. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ìgbà tá parí recording tán ní Ìrágbìjí, mo fẹ́ máa lọ, but àwọn ẹ̀ṣọ́ ti guide bàbá ìwọlé. Ó kù bí tí mo fẹ́ sùn, ilẹ̀ ti ṣú. Mo wá fajúro ní yèyé wá béèrè lọ́wọ́ mi pé kí ló dé tí mo fajúro báyìí. Mo ní ibi tí mo fẹ́ sùn ni bàbá yìí, àwọn ẹ̀ṣọ́ ti guide wọlé, wọ́n ti dúró sọ́nà, mi lè dà wọ́n láàmú mọ́, bóyá kí n tún lọ gbòtẹ́ ẹnu owó tí ò tó nǹkan. Lọ́ba ní kí n má worry pé ọkọ àwọn ní ìṣẹ̀ṣe tiẹ̀ náà, pé ó dẹ̀ máa ṣọdún ìṣẹ̀ṣe lọ́la, pé yàrá wà tí n bá lè tẹ̀lé àwọn lọ. Mo dẹ̀ tẹ̀lé wọn débẹ̀, but mo sọ fún wọn pé ẹ jẹ́ n dúró wájú ilé yẹn o, tó bá jẹ́bi tí mo lè dúró láti sùn, tí n bá ti déwájú ilé yẹn màá mọ̀. Ohun tó kàn dùn mí díẹ̀ ni pé kì í ṣe pé mo wá bá Yèyé Adéjọkẹ́ jà, kọ́kàn jẹ́ ká mọ̀ kí ló dé tí ọkọ ẹ̀ ṣe wo irú ìwà tó wù lóru yìí. Lóòótọ́ ẹlẹ́ẹ̀fẹ́ra mọ́, but ẹ máa lọ bá wọn ṣọdún ṣẹ̀ṣẹ̀. Kí ló wá dé tó fi mú èèyàn méjì sẹ́gbẹ̀ẹ́ wá ká mọ́ yàrá lọ́gànjọ́ òru tó fi ronú nílùú débi pé mo ṣàkíyèsí pọ́nà mi ní nǹkan tó rọ̀ṣẹ̀ kan gbáko ni mo fi ń fòmù lẹ́nu. Ìgbà tá a débẹ̀, yèyé kan wọlé ni, wọn ò dúró wọn pé ṣé mo lè dúró ń bí àbí mi ò lè dúró. Wọn ò dẹ̀ yọjú síta for some time. Ìgbà táwọn ọlọ́kadà fẹ́ sọ ìjà kalẹ̀, mo fún wọn lówó, wọn bá tiwọn lọ, èmi náà wọlé. Mo ráwọn ọkùnrin, mo ráwọn obìnrin ń bẹ̀, èrò pọ̀ ń bẹ̀ lálẹ́, ṣùgbọ́n mi ò dójú ẹnikẹ́ni mọ̀. Mo náà tí tó wọlé ń bí ń sìn, mo béèrè, wọ́n ní kí n lọ sí yàrá ọ̀kan yẹn. Ìgbà tí mo súnmọ́ yàrá ọ̀kan yẹn, tó kù ìṣẹ́jú díẹ̀ kí n débẹ̀, gbogbo àgọ́ ara mi lọ́lá àwọn àgbààgbà tí mo tẹ̀lé tó lè ṣàdúrà fún mi, body language mi ní mi ò gbọ́dọ̀ wọ yàrá yẹn, mi ò lè lọ mọ́. Mo dẹ̀ padà, mo ní mi ò lè wọlé, ẹ bá mi pè wọ́n. Wọ́n dẹ̀ jáde síta. Ìgbà tó jáde, wọ́n gba báàgì mi, wọ́n gbé wọlé. Fún bíi 20 minutes mo fi wà nú pálọ̀, mi ò rẹ́ anybody. Ara wa fún mi, mo bọ́ta, mo kó gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi bọ́ta, mo fẹ́ lọ wá hòtẹ́ẹ̀lì tí màá sùn. Mo sì pàdé bàbá kan lórí ìta yẹn tí mo record voice ẹ̀, tó bá tásìkò máa mú jáde tẹ́ bá fẹ́. Bàbá yẹn ní ṣé mo mọ ibi tí mo wà ṣá, kí n ṣọ́ra o. À ń sọ̀rọ̀ lọ́wọ́ ní call mìíràn pé wọ́n ti bá kábíyèsí sọ̀rọ̀, ẹ yé dara yín láàmú, ẹ má fira yín jìyà, ẹ má náwó tí ò sí, ẹ má padà bọ̀, wọ́n ti fún yín ní yàrá. Ìgbà tí mo padà débẹ̀, yàrá tí wọ́n fún mi, mo wo ẹ̀yìn ilẹ̀kùn kí n lè sọ kéré sí ilẹ̀kùn, kò sí nǹkan kan tí mo lè fi tilẹ̀kùn yẹn. Mo dẹ̀ sùn pẹ̀lú gbàgbọ́. Àárín òru, mo ṣàkíyèsí pé mò ń lálàá bíi pé wọ́n fẹ́ pa ẹran wọn nàbí, torí mo wà ń bí party ní irú aláwọ̀ lélẹ̀ ìjàgàjàgà yìí. Kí n lajú ni mo rí pé wọ́n ti tan torchlight síwájú mi tó ń sọ pé ogbó atọ́. Mo ṣàkíyèsí pé ọ̀dọ́ méjì kan wà lẹ́gbẹ̀ẹ́ ẹni tó wá tan torchlight yìí, ọkùnrin kan, obìnrin kan, bọ̀ mi ìmọ̀ bó ṣe jẹ́, mi ìdẹ̀mọ̀ nǹkan tó gbé dání. Gbogbo atọ́ tẹ̀lé sọ, mo dẹ̀ kí wọn níwọ̀nba tí mo lè kí wọn. Wọ́n tún fẹ́ máa sọ èdè mi, mo ní ẹ̀tẹ̀ jẹ́jẹ́, gbogbo tẹ́ ń sọ yìí, wọlé kérúbù lèmi o, mo kàn jẹ́ promoter fún ìṣẹ̀ṣe àti cultural heritage ni o. The next thing tí màá máa sọ ni pé wọ́n yíwọ́ bẹ́ẹ̀ yẹn. Bí mo ṣe ń wo ẹ̀yìn, ò tí múnú bí mi. Kí n tó mọ tó ń ṣẹlẹ̀, mo gbìyànjú láti bọ́ síta láti sá, ṣùgbọ́n kí n tó lè sá lọ, wọ́n ti lù mí bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta tí ì ṣe ìlú kékeré tí mo fi ráyè sá dé inú igbó. Ìgbà tí mo dé inú igbó yẹn ni mo pàdé àwọn èèyàn tó gbé ọ̀kadà tó fi gbé mi lọ síbi tí mo farapamọ́ sí. Fún security reason, mi ò fẹ́ sọ bẹ̀ for now. Now, ìgbà sílẹ̀ mo kò sí bàtà lẹ́sẹ̀ mi, gbogbo fóònù mi, ẹrù mi, everything, gbogbo nǹkan ẹ̀ṣọ́ àdúrà mi ó wà ńbẹ̀. Mo pé bó ni mo lè lọ.
Wọ́n dẹ̀ sọ fún mi, àwọn information tí mo gbọ́ kí n tó kó mẹ́ ni pé tí n bá ní mo lọ sẹ́niwìà, gbogbo ọwọ́ ẹ̀já ẹ̀ ó wà láyìíká ẹ̀, pé ní tó burú gidi ni, pé kò ní gbà gbúdẹ̀ ní àwọn kan tó ti ṣe tó yẹ pé ẹni bá sọ̀rọ̀ ó lè fẹ̀mí ẹ̀ dí. Bí mo ṣe gba Ìlọrin lọ nìyẹn lọ́dọ̀ alàgbà Tamati. Mo tiẹ̀ báwọn ọlọ́pàá kan lọ́dọ̀ wọn tán ní àpótí ẹ̀rí, báwo ló ṣe wá di báyìí? Ó kì í wá báyìí, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ó wọ bàtà slippers ló wọ̀. Mo ní slippers yìí, àwọn ọmọ ráìsà lórí mi títì mi ti àwọn kan máa wo fídíò mi, àwọn ló ra slippers fún mi. Fìlà Àgbẹ̀kọ̀yà mi gan mi ò mú kẹlẹ̀ mọ nǹkan tójú mi rí. Ọ̀sẹ̀ kan tí n bá ń tutọ́ báyìí, foam ni. Tí n bá di ẹnu pọ̀ báyìí, foam ni. Mo dẹ̀ dúpẹ́ pé àwọn tó tọ́jú mi, Ọlọ́run fún wọn ṣe, àtàwọn nǹkan táwa náà ti lò tá gbà lọ́wọ́ àwọn àgbààgbà. Ohun tó kàn dùn mí ni pé ládùúrú gbogbo nǹkan tí mo là kọjá yìí, mo ṣọ́ọ̀tì ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ṣùgbọ́n ìyàlẹ́nu tí mo rí ni pé yèyé tó mú mi lọ síbẹ̀, wọn ò tí ì sọ fún mi pàtó ohun tó fà tọkùnrin fi wá kọlù mí bẹ́ẹ̀ yẹn lóru. Kàkà bẹ́ẹ̀ ṣe lọ́tún bá mi sọ̀rọ̀ wípé program tá a fẹ́ ṣe ń kọ́, báwo la fẹ́ ṣe. Ó dẹ̀ dùn mí gan. Ní tí mo kàn fẹ́ gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ bá wa dá sọ̀rọ̀ yìí ká ṣe ni pé pẹ̀lú fọwọ́sowọ́pọ̀ àwọn agbófinró àti àwọn Àgbẹ̀kọ̀yà, kọkùnrin jẹ́wọ́ nǹkan tó fẹ́ ṣe fún mi àti pé kí ló fà á tó fi kọlù mí bẹ́ẹ̀ lóru. Mo fàsìkò yìí bẹ̀ bàbá wa, bàbá Akéwùgbà Gold, mo pè yín. Ẹ rántí pé ìgbà tí ọ̀rọ̀ ta lọ́lọ́ ń ṣẹlẹ̀ tí mi ò rẹ́ni kún mi lẹ́yìn náà, ẹ̀yin náà ni mo pè. Bàbá mi Ẹgbẹ̀jí Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, bàbá mi Àríwájòyè, ọba àṣà ilẹ̀ Yorùbá, gbogbo yín ni mo pè. Èmi ò sí lẹ́ẹ̀ràn tó wá fẹ́ ba ìṣẹ̀ṣe jẹ́ àbí tako ìṣẹ̀ṣe o. Tẹ́ bá wo program mi jù, ìwọ̀nba gan ni Christianity program mi pọ̀. Ọ̀rọ̀ nípa ìtẹ̀síwájú àlàáfíà ilẹ̀ Yorùbá ló ká mi lára. Èmi ò wá bó níṣẹ̀ṣe kankan jà o. Ẹrù mi tó kàn kù lọ́dọ̀ ọkùnrin àti wàhálà tá a là kọjá láti ṣènáwó láti tọ́jú mi kí n tó lè padà fẹsẹ̀ dúró ńlẹ̀ ni mo fẹ́ kí ọkùnrin kẹ́ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Kò jẹ́ bó ṣe jẹ́. Voice tí mo gbọ́ lọ́dọ̀ yèyé òun ni mo fẹ́ kẹ́ gbọ́ yìí.
Àwa la Nígbà kí ìṣẹ̀ṣe bàjẹ́, àwa ni à nígbà kí ìṣẹ̀ṣe bàjẹ́. But lórí ti program tá a fẹ́ ṣe, oyè yín ló ti dé yìí. Ẹ máa wọlé lọ́ndì 22. Gbogbo yẹn lèmi ń wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ gan. Mo ti pe poison gan ní sí pé kí ló ń ṣẹlẹ̀. Ẹlẹ́yìn lọ sí kóòtù, mo ti pè yín, mi mọ̀ pé Lẹ́kì lẹ wà. Mo pe nọ́mbà yín, ẹ̀ gbé. Mo ṣe ẹ, mo tún pè yín ní video call, mo pè yín ní voice message, ẹ̀ gbé. Ìyẹn ló ń ṣèmí pé kí ló ń ṣẹlẹ̀ gangan tí mi fi rí yín pè. Mo ti bẹ̀ yín náà lórí ọ̀rọ̀ yẹn. Ẹlòmíì wà tó máa bà nǹkan jẹ́, ẹlòmíì wà wọ́n ṣe rán bọ́n ṣe rán níran tiẹ̀ ló ń ṣe yẹn, bọ́ ìran nílé tiẹ̀ ló ń ṣe yẹn. Mo ṣáà sọ bọ́rọ̀ èmi àti ẹ̀ ṣe jẹ́ pé kò ṣe pé kínní, but èmi ò tiẹ̀ rí ọ̀rọ̀ tiẹ̀ rò, mi ò ríro. Processing tèmi ṣe ni pé káwa ṣáà ti wà successful. So mo dẹ̀ bẹ̀ yín ní gbogbo ìgbà, mo ní ẹ má bínú, ẹ má bínú. Ìgbà tó yẹ pé nǹkan kan wà láàrin èmi àti yín débi pé kínní òun gbé ìwà yẹn, téèyàn bá rò pé èèyàn fìyà jẹ̀yàn, Ọlọ́run máa fìyà jẹ padà. Èmi nìyẹn.
So voice wọn lẹ gbọ́ yẹn. Ara nǹkan tó dùn mí nìyẹn pé ah ah, ṣé èèyàn máa ń sọ pé òun ṣé bí ìṣẹ̀ṣe ṣe wá rí náà nìyí ni? Ẹ̀yin tí inú mi ń dùn yìí pé yes, Elédùmarè ṣetán tó fẹ́ lò yín, Ọlọ́run ṣetán tó fẹ́ lò yín. School tá à ń gbìyànjú láti dálẹ̀ gan fún ọmọ Yorùbá, a fẹ́ involve yín. Ó ṣe wá jẹ́ pé àárín nínú nǹkan báyìí ti ṣẹlẹ̀. Ìdí nìyẹn tí ó fi bí mi o, tí mo dẹ̀ sọ pé máa jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n dá sọ̀rọ̀ yìí, kí wọ́n dẹ̀ gbọ́ sí nǹkan tó ṣẹlẹ̀. In fact, manager wọn gan padà sọ̀rọ̀. Gbàtí manager wọn náà máa sọ̀rọ̀, wọ́n fẹ́ sòótọ́ díẹ̀. Gbà tó tún yá, àwọn náà tún padà sórí pé program tá a fẹ́ ṣe ń kọ́. Àwọn kan bẹ́ẹ̀ ló jẹ́ kí n fẹ́ mú jáde pé this is the proof. Kò ṣe pé nǹkan kan ò ṣẹlẹ̀, mo lè ṣe láwọn proof tí mo tọ́jú o, ṣùgbọ́n mi ò tí ì ní lò ó sìn. Even bọ́rọ̀ yẹn ṣe dùn mí tó, pé wọ́n padà pè mí, wọ́n padà bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ sọ pé kì í ṣe kí mò ń bá wọn jà, mo fẹ́ tún fi òfin òdi kókò. Irú nǹkan báyìí ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àti àwọn tó sọ pé àwọn ṣe ìṣẹ̀ṣe tó dà believe pé ìṣẹ̀ṣe dáa ju ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn tó kù lọ. Ṣùgbọ́n mo sì dákẹ́ for now, mi ò tí ì fẹ́ sọ much torí àwọn ò sí bí kò bàjẹ́. Ṣùgbọ́n tí ẹlẹ́rù bá ní pé kẹ́rù òun fọ́ bó bá ṣe fẹ́ ẹ̀, á bá júwe ìrìn àjò tó ti rìn tó lè fa kẹ́rù ẹ̀ fọ́, kẹ́ lè mọ̀ pé proof wà, mo kàn tọ́jú ẹ̀ ní. Ẹgbọ́n nǹkan tí PA náà sì bá mi sọ láìrọ̀ yìí láìpẹ́.
Bọ̀ ayé lórí tí bá ti gbìn fún un.
Ṣé Sister Àjọkẹ́? Ṣé ẹ̀yin ni PA ìyá òòṣà ni?
Bẹ́ẹ̀ni.
Mò ń sọ̀rọ̀. Mo lè gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin yìí. Mo fẹ́ pè é pẹ́ ìwọ ayé lórí tí bá ti pè é tóun fẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ face to face. Nǹkan tí mi dẹ̀ rí pé ikú ni pé gbogbo ẹ jẹ́ communicate lára ara yín tó ń bẹ̀, mò ń wà bẹ́ẹ̀ gbogbo ìgbà náà.
Wọ́n ní gbogbo bá ṣe ń communicate láàrin ara wa tó ń bẹ̀ mí, àwọn ń gbọ́ gbogbo ẹ̀. Mi ò ní lè ṣó fèsì mọ́, fẹ́ kẹ́ gbọ́ kíní, máa fi kámẹ́rà ìbojú kíní sí kẹ́ lè gbọ́ everything direct.
Ilé ìjọba ìfà sọ pé tó wáyé níbi kan ti máa jà sí máa bẹ̀rẹ̀ rẹ̀. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni mo ṣe pè é lẹ́yìn. Ṣé ẹ gbọ́ mi àbújá?
Mo ń gbọ́ yín.
Ìyẹn kọ́ mo ṣe pè é lẹ́yìn, ṣùgbọ́n ẹ̀jọ̀ ẹ má bínú lónìí. Ọdún wáyé tí wọ́n á pè é ní pé jẹ́ kí àwọn fúngbà wa tó wà lẹ́yìn ìpínlẹ̀ tí a lè fẹ́ ṣe nǹkan ní mo ṣe pè é lórí kíláàsì báyìí lórí àwọn fúgàmù tó jẹ́ òkè á ní pé a ní láti ní abẹ́ṣe magazine àbíyẹ̀kọ́ pé lórí gbogbo àwọn kan bàbá tí ń ṣe kó máa wà nínú magazine àti máa ní ìdí kámẹ́rà sọ àwọn kan yìí pé kí náà ti kájọ sọ̀rọ̀ yìí lórí kámọ̀ nǹkan tá a fẹ́ ṣe. Tó ìbí ṣe ní ìlú àti fẹ́ pè láti ìgbà mílẹ̀ ní fẹ́ pè tí ọbabìnrin tó ń má ti pè pé òun fẹ́ kí ọ̀rọ̀ wa kó má jẹ́ ọ̀rọ̀ yìí fún pé káwọn parí àwọ̀ tó wà láàárín àwọn. Tó bàbá ń gbé ọjọ́ ìdí wọlé mi ò ní táì gbogbo àwọn kan bẹ́ẹ̀ yẹn kí èyí tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Òun ló kí mi pè mí láàárọ̀.
Ok, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí nípa pé bóyá à ń ṣe magazine àbá ń ṣe package program, ìyẹn ò kì í ṣe problem fún mi. Nǹkan tí mo lè ṣe within a week láì wá help ni, because nǹkan tí mi ò ṣe máa ṣe ni wọ́n ti ń ṣe, ó sì lé ní 20 years. But ohun tèmi ń bá yín fà, ẹ mọ ohun tí mò ń bá àyà ajé fà bẹ́ẹ̀. Tí n bá sọ fún yín pé mo fẹ́ ṣe nǹkan, mo fẹ́ ṣe ni o. Tí n bá sọ fún yín pé mi ò ṣe nǹkan, mi ò ṣe ni o. Mi ì ní sọ fún yín pé màá ṣe nǹkan kẹ́nìkan wá yẹ̀ mí lọ́wọ́ wò. Ṣe rí ní ilẹ̀ Yorùbá, àwọn nǹkan kan wà tá sọ pé a ò fẹ́ mọ́, tá la ò fẹ́ mọ́, tó jẹ́ pé òun gangan ló wá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwa tá a sọ pé custodian of culture and heritage.
Àti kan ẹ sọ́wọ́.
Yes, òun gangan ló wá ń ṣẹlẹ̀ báyìí. Kí dẹ̀ ní nǹkan náà? Mo ti gbọ́ nípa ti obìnrin tó jẹ́ pé ṣèbí èmi àti ìyá ajé a ò ní nǹkan kan, a ò friend, a ò bára wa sùn, a ò dúra wa. Iṣẹ́ ilẹ̀ Yorùbá ló pa á pọ̀. Ọ̀rẹ́ mi dẹ̀ ló jẹ́ kí n mọ̀ wọ́n, which is Akilẹ̀. Mi ò mọ̀ wọ́n rí. A lè jọjọ́ mọ Abẹ́òkúta, but mi ò mọ̀ wọ́n. Now, ní ìgbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin ọkùnrin kan tóun náà jẹ́ onífá bíi ìyájé àti ìyàwó ẹ̀, tó fi mágùn sára ìyàwó ẹ̀, nígbà tó fi mágùn sára ìyàwó ẹ̀ bọ́ ọkẹ́ ojú sí mi gbogbo bí mo ṣe pàtó. Now, ìgbà tẹ́ mú mi lọ síbì kan wípé ibi tẹ́ mú mi lọ yìí o, bóyá ṣe ń fẹ́ ni ẹ, bóyá ẹ̀fẹ́ ni ẹ̀yẹ tiẹ̀ kọ́ ní ìṣù tèmi. Ẹni ibi tẹ́ mú mi lọ, ẹni kò sí wàhálà, ẹni máa sùn, máa jí, máa dẹ̀ bá yín ya coverage díẹ̀, kí n bá yín gbé sí internet, kí n fi pọ́n máa ilé wẹ́. Èmi ò doubt yín gẹ́gẹ́ bí ọbabìnrin nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ipò tẹwà, mi ò doubt. Mo tẹ̀lé yín débẹ̀. Ọkùnrin yẹn ò jọjú sí mi gbogbo bí mo ṣe gbà tó dé stage kan, mo jáde kúrò nínú ilé yẹn sẹ́ẹ̀ pé bí yìí mo rí pé nǹkan tí ò dá máa ṣẹlẹ̀. Ìyálájé gan bọ́ ṣe débẹ̀.
Ara ti ń kú ẹ̀rí.
Ara fún mi, mo jáde, mo lọ síta, mo lọ ṣe fídíò, mo lọ bèrè orúkọ area yẹn, mo lọ bèrè orúkọ ọkùnrin yẹn, mo dẹ̀ yà, mo dẹ̀ tọ́jú ẹ̀ pamọ́ torí mo mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, mi ò wá mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀. Now, ìgbà tó wá di òru tí ọkùnrin yẹn dé, tó wá ṣe ìjàmbá yẹn fún mi, tọ́lọ́ndẹ̀ yọ mí tí mo lọ lọ́wọ́ ẹ̀, mi ò rí kí Ìyálájé tó jẹ́ tèmi tí mo tẹ̀lé wá, mi ò rí kí wọ́n bá ọkùnrin yẹn fa anything. Èmi tí mi ò ń ṣọkọ, tí mi ò kì í ṣàlè gan, tó bá jẹ́ kí mi ni wọ́n mú yàn wá bá tí mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí wọ́n lè question mi pé, "Why must you do that for me?" Ẹ mọ̀ pé wọ́n bá.